Ẹ̀yà ṣe yìí sí Nàìjíríà bóyá ìwà yín sí ní bó ṣe jẹ́. O lè understand.
Tàbí ṣé kí n bá yín jẹ díẹ̀ náà?
Jẹ díẹ̀ nù kí ni?
Mo fẹ́ fún yín ni.
Ṣé o mọ bó ṣe jẹ́?
Èmi ò mọ bóyá ẹ̀yà ẹ̀ ṣàlẹ̀ fún mi fẹ́ gbọ́.
Nǹkan tó rí yìí, iṣẹ́ ọwọ́ ọ̀flọ́fọ̀ ọ̀lù nìyẹn.
Ó pọ̀.
Ní sùúrù.
Ẹ̀hẹ́n, sorry.
Ọ̀flọ́fọ̀ ọ̀lù ní pé Ṣákí mama.
Ẹ̀hẹ́n.
Ọ̀rẹ́ kan gbé fún mi.
Ẹ̀hẹ́n, bóyá kájọ pín díẹ̀ nù ẹ̀ ni.
Kájọ pé kí ni? Kí ni ìyọ́dọ̀ kan yẹn wí pé iṣẹ́ Ọlá Òkìkí restaurant nìyẹn.
Ẹ̀hẹ́n, for real.
Àwọn ọlọ́pẹ̀ ní àǹtí Yàkóyó. Yàkó bẹ̀lẹ̀ fún.
Ah,
Kò sóúnjẹ tó bá ń bẹ̀.
Abo nìyẹn wà.
Ah, ó wà South Africa nù.
Ah, for real.
Ó mẹ́tọ́ níbẹ̀. Ẹ̀tọ́ lubẹ̀ lọ́pẹ̀ ní Adébùkọ́lá Adéyẹmí. That amiable and good looking girl.
For real.
Àǹtí yẹn make sense bàjẹ́.
Ah.
Wo kò sí kan tó wá níbẹ̀ tó rí. Ó surplus bàjẹ́.
Ah, jẹ́ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Next má jókòó, má jókòó jù, má jókòó jù. O gbẹ́yẹ kan, gbẹ́yẹ kan, tètè máa lọ, tètè máa lọ.
Ẹ ṣé o, ẹ ṣé o.
You are doing well, you are doing well. Alright, you are doing tó ti lọ. Ó ti. Mrs. Adébùkọ́lá Adéyẹmí, MC Parliament lórúkọ tèmi. Èmi la apá kan ọ̀rọ̀, apá kan àṣà, apá kan èdè, apá kan ìwàdà, apá kan orin, aka ọ̀títọ́ sọ̀ńtọ̀ láìtọ́lá láìsí ẹ̀rẹ́mìtì ẹlọ́rìí kújọ. Mo mọ̀ dáadáa wípé every 25 of September òun lọ́jọ́ bí yín. Ẹ̀ máa ní báwo mo ṣe mọ̀, iṣẹ́ ọwọ́ ọ̀fọlọ́fọ̀ ọ̀lù nìyẹn. Òun àti Ṣákí Mama lọ́ní kí n jẹ́ ayín sí wípé àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún. Wọ́n ní kí n sọ fún yín wípé omi kì í balẹ̀ kó má nípa o. Wọ́n ní ọ̀fun òǹgbẹ kì í gbẹ kànga. Wọ́n ní kí n sọ fún yín pé bó ṣe jẹ́ wípé oúnjẹ lẹ́yìn fi ń ṣọmọ́ra yín lóore tí wọ́n sì yàtọ̀ dọ̀ yín tí wọ́n sì ń yó. Wọ́n ní pé ẹ̀ ní táwọn ná. Wọ́n ní kí n sọ fún yín tẹ́lẹ̀ ọjọ́ bí yín, today is 25 of September. Wọ́n ní kí n sọ fún yín wípé ìgbà ọdún ọdún kan ni. She said I should tell you that long life and prosperity shall be added unto your new age in Jesus' name. They said I should tell you that you will never lack in Jesus' name. I know you very well. Ọlá Òkìkí restaurant ẹ̀yìn lẹ́ní lórúkọ Jésù, Ọlá Òkìkí náà kò ní kí ni o, kò ní sọnù. Yàkóyó ni àti ológun ẹbí. Mo gbà á láṣẹ lórí Jésù Kristi, ẹbí ò ní pa yín. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Happy birthday to you.
Mo máa lówó, mo máa lọ́lá, mo máa tèèyàn, àyànmọ́ mi kò lè ta sé, mo máa dé bá máa fọ̀hún yóò ló tún máa rí torí ìwọ kọ́ ló dá mi o. People rise, people fall. This life na turn by turn, no go wish your brother man fall down. Ẹkún bá dalẹ̀, ayọ̀ ń bọ̀ lówùrọ̀, that's for sure. Yeah. Mi máa lọ mọ́ wọn lọ́wọ́, ibi tí màá dé mo máa débẹ̀, dandan mo máa débẹ̀. Mi máa gòkè lọ, gíga gíga ní tèmi o, láyé mi o. Mi máa lọ mọ́ wọn lọ́wọ́, ibi tí màá dé.